Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán o. Etí tẹ màá fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbé sọnù bí òṣèbí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó bẹ̀rẹ̀ sí ní fi àánú wa sí ọba tuntun lójú. Bẹ́ẹ̀ ni, ìyẹn ọba Aláàfin Ọ̀yọ́, bàbá ti ṣe bẹbẹ. Bẹ́ẹ̀ ni, bàbá ti ṣe bẹbẹ. Bàbá wa Ọ̀wọ́adé ni o, Abímbọ́lá Ọ̀wọ́adé, the new Aláàfin, Aláàfin tuntun. Wọ́n mà ti ṣe nǹkan ribiribi tó jẹ́ wípé pẹ̀lú àtìlẹ́yìn wọn, ọkàn wa balẹ̀. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àtìlẹ́yìn wọn, ọkàn wa balẹ̀. Nítorí pé wọ́n ti ń ṣe nǹkan tí àwọn ọmọ Yorùbá gan fẹ́. Ohun tó ń dùn mọ́ àwọn ọmọ Yorùbá gan, wọ́n ti ń ṣe é. Àṣé a ò ṣi ọba yàn. Bẹ́ẹ̀ ni, a ò ṣi ọba yàn o. Rárá, rárá, rárá. Nítorí ṣé ẹ mọ̀ pé àìpẹ́ ni àwọn ìpínlẹ̀ Ondo tí wọ́n pariwo tó ń rawọ́ ẹ̀bẹ̀ látàrí pé àwọn Fúlàní ti fẹ́ yànké ilẹ̀ àwọn tán, tí wọ́n pariwo tán kígbe síta pé àwọn Fúlàní ti fẹ́ pa wọ́n tán. Now, bàbá wa ti wá jáde. Bàbá wa Olóyè Sunday Igboho ṣá, ṣé ẹ mọ̀ pé ó jáde tó fi fún àwọn Fúlàní lọ́rọ̀ pé àwọn ń bọ̀, kí Fúlàní tètè kó kángára ẹ̀. Ṣé ẹ mọ̀ pé jìnnìjìnnì nìyẹn? Ó dé bá Fúlàní tó dẹ̀ fi ya. Ẹ wá wo ibi tí bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, ìyẹn ọba Aláàfin, ọba Aláyélúwà, níbi tí wọ́n ti jẹ́wọ́ ọ̀ríjínà ọmọ ọkọ, níbi tí wọ́n ti gbé dáadáa dáadáa wọn, tí wọ́n ti gbé e jáde, tó ti gbé ìwà gidi inú wọn, tí wọ́n ti gbé e jáde. Ṣé ẹ mọ̀ pé, ṣé rí ariwo tá à ń pa, ariwo táwa ọmọ Yorùbá ń pa ni wípé Yorùbá Nation gbọ́dọ̀ gba òmìnira. Ariwo tá à ń pa ni pé Yorùbá Nation gbọ́dọ̀ gba òmìnira. Ǹjẹ́ wàá mọ̀ wípé àìpẹ́ yìí náà ni Olóyè Sunday Igboho ṣá jáde tí wọ́n ń sọ̀rọ̀ nípa ètò ààbò. Tẹ́ ẹ bá gbàgbé, tó ń sọ̀rọ̀ nípa ètò ààbò pé àwa orílẹ̀-èdè Yorùbá a ò létò ààbò tó péye. Bẹ́ẹ̀ ni, tó lè jẹ́ pé kò ju ọ̀sẹ̀ yẹn lọ lọ́ọ̀ síra wọn ni olórí àwọn DSS, tìyẹn chairman wọn, tó jáde tó pa láṣẹ tó jẹ́ ká mọ̀ wípé àwọn ìjọba, àwọn agbófinró, àwọn ọmọ ogun Nàìjíríà wípé wọn ò lè gbà wá, pé àfi pé ká jà fúnra wa. Ṣé ẹ wá mọ̀ wípé láti ibẹ̀ lọ, ibẹ̀ la ti ń tètè mọ̀ wípé kò sí ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ṣé ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ yìí lásán òun ló wá fa ìgbésẹ̀ táwọn ọba wa ilẹ̀ Yorùbá. Bákan náà, bàbá wa Olúbàdàn of Ìbàdàn land, bàbá mo kí yín o, kádé kó pẹ́ lórí, bẹ́ẹ̀ ni kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Àwọn náà gbé ìgbésẹ̀ ọmọ akin, wọ́n gbé ìgbésẹ̀ akọgun tó jẹ́ pé ìgbésẹ̀ ìlọsíwájú ni fún ilẹ̀ Yorùbá. So àwọn irú bàbá tó fẹ́ràn Yorùbá, àṣírí àwọn bàbá báyìí ṣì wà. Irú ẹ̀yin bàbá báyìí là ń fẹ́ kẹ́ máa jáde fún wa. Irú ẹ̀yin bàbá báyìí là ń fẹ́ kẹ́ máa pàṣẹ àṣẹ tí ń bẹ lẹ́nu yín gẹ́gẹ́ bí ọba, kẹ́ máa jù síta kí gbogbo wọn lè mọ̀ wípé ọba ilẹ̀ Yorùbá ò ń ṣe kèrémí. Kó lè mọ̀ wípé ọba ilẹ̀ Yorùbá kò ṣe ọba tó ń rí fín. Bí Aláàfin náà ṣe jáde, táwọn náà pàṣẹ jáde gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni Olúbàdàn náà gbé ìgbésẹ̀ o, wọ́n gbé ìgbésẹ̀ akin. Olúbàdàn, ṣe mọ̀ pé wọ́n máa ń kíní kan ní Olúbàdàn, a máa sọ pé tó Olúbàdàn bá wọ ní kábọ̀gà, ó mẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe, tó túmọ̀ sí wípé àṣẹ ń bẹ lẹ́nu bàbá. Ẹ wo, bàbá ṣe nǹkan tó dùn mọ́ mi. Ṣé rí oyè kan bẹ́ẹ̀ ń bàdàn tó máa ń jẹ ìyẹn Emir Ṣàṣà, Emir Sẹ́ríkì Ṣàṣà. Bẹ́ẹ̀ ni, ìyẹn Emir Ṣàṣà, ìyẹn ní ilẹ̀ ìlú Ìbàdàn. Now, ṣé ẹ wá rí ọ̀rọ̀ bàbá wa wò pé èwo ni ká máa gbin ọmọ àparò sábẹ́, ká máa fi gbin kà. Fún ìdí èyí, bàbá lòun dissolve Sẹ́ríkì Ṣàṣà, Emir Ṣàṣà. Bàbá ní kò sí nǹkan tó ń jẹ́ Sẹ́ríkì Ṣàṣà mọ́ nílẹ̀ Yorùbá, kò gbọ́dọ̀ sí ni with immediate effect.
Bàbá ní kò gbọdọ̀ sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́, nítorí wípé ilẹ̀ wa nílẹ̀ eléyìí, kò sí nǹkan tó ń jẹ mọ́ Emir Ṣàṣà kankan rárá. Wọ́n wá ní fún ìdí èyí, Olúbàdàn pa láṣẹ ni o. Ó ní ṣe fẹ́ gbọ́ Sẹ́ríkì Ṣáṣá, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ rárá nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá tiẹ̀ wá fẹ́ fi èèyàn sí dí ipò náà, wọ́n ní àyàfi baálẹ̀. Wọ́n ní baálẹ̀ ló tún lẹ́tọ̀ọ́ sí orí ipò yẹn. Ó ní kò kí ń ṣe àwọn Fúlàní. Báwo lẹ ṣe máa jẹ́ Emir Ṣàṣà nílẹ̀ Yorùbá? Bàbá lòun ò fẹ́ irọ́. Ó ní kó má dánrú ẹ̀ mọ́ mọ́, pé tó bá ti jẹ́ so far, tó bá ti jẹ́ ilẹ̀ Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Emir tàbí Sẹ́ríkì Ṣàṣà mọ́ nílẹ̀ Yorùbá. Ah, bàbá wa Olúbàdàn, irú ìgbésẹ̀ tẹ́ ẹ gbé gangan ló ń pè ní ìgbésẹ̀ akin, ìgbésẹ̀ ìgboyà, azìn ìgbésẹ̀ tó fini lọ́kàn balẹ̀ pé àwọn ọba gidi, àwọn ọba tó dilẹ̀ Yorùbá mú wọn bẹ lẹ́yìn Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ẹ wá mọ ohun tó wá fọ́nì jù, ṣẹ́rí bàbá tún wá ṣe pabambarì, ó wá mú ẹni tó wà lórí oyè yẹn, ó fàyọ. Bẹ́ẹ̀ ni, àìtẹ́yìn kálá dọwọ́ bò jẹ́. Níṣẹ́ ló mẹ́ni tó bẹ lórí oyè tó fàyọ, tó wá gbé ọmọ Yorùbá sí. Ẹ mọ̀ pé àwọn Fúlàní, àwọn Haúsá ló ń lo Sẹ́ríkì, ló ń lo Emir. Bàbá wa yarí Olúbàdàn. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé tólúbàdàn bá wọ ní kábọ̀gà ẹ̀sà ọmọ ẹgbẹ́ ni tó ń ṣe. Bẹ́ẹ̀ ni bàbá yarí ni o. Ó wá fi ọmọ Yorùbá sí i, tó túmọ̀ sí pé ẹni tá a jọ gbé dí ara wa yékéyéké, tí ò ní tẹ̀yìn, tómi ò ní tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Gbogbo ọmọ Yorùbá, ẹ já kí bàbá wa Olúbàdàn pé bàbá kàdé kó pẹ́ lórí, bẹ́ẹ̀ ni káṣẹ kó pẹ́ lẹ́nu, nítorí pé eléyìí tẹ́ ẹ ṣe ló ń pè ní ìgbésẹ̀ akin. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bàbá wa, inú wa máa dùn ó, Aláàfin of Ọ̀yọ́, bẹ́ẹ̀ ni ọmọ òjò pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Bákan náà kí bàbá Olúbàdàn of Ìbàdàn land, iṣẹ́ ńlá lẹ ṣe, iṣẹ́ ńlá lẹ ṣe o, nítorí pé tẹ́ ẹ fi lo àṣẹ yín láti fi lè yọ ìran Sẹ́ríkì nílẹ̀ Yorùbá. Ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fọlọ́run. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, break up is the solution to this country calling Nigeria. Fúlàní iṣẹ́ ara wa o, Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe, no going back. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ wo, ẹ bá mi ṣe kí ni, ẹ comment, ẹ like, ẹ subscribe, ẹ share, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ìkànnì ọ̀nà àbáyọ ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀ bí ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nù. Gbogbo ẹni tó bá wá láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi, ó dàbọ̀.